Ẹ wo àwọn ẹranko wọ̀nyí, ọ̀pọ̀lọpọ̀ àwọn ọmọ wọn ló wà níta tán ń pè ní àlùmájìrì. Ẹ wo tó ń fowó pa. Gbogbo yín lẹ máa jẹ̀yà tọmọtọmọ àtìrandíran ilẹ̀ Yorùbá àti ilẹ̀ Ìgbò. Gbogbo ẹ̀yin tẹ́ ẹ wà, tẹ́ ẹ sọ àwọn ọmọ gbogbo di àlùmájìrì nílẹ̀ Nàìjíríà. Ẹ jẹ̀yà láyé, ẹ tún jẹ́ lọ́run. Ẹ̀yin ẹni bí ẹni ẹ̀kọ́ ẹni ìgbé yìí. Ẹ wo nǹkan tó, ẹ wo tó ń sọ owó Nàìjíríà. Ẹ wò wọ́n. Nígboro wọn, ọ̀dọ̀ wọn lòṣì pọ̀ sí jù o. Òṣì. Ọ̀dọ̀ wọn ni àwọn ọmọ out of school children everywhere in northern side of Nigeria. Look at what they are doing. And these guys, they call themselves an elite. This is what we turn ourselves to in this country. So sad. When I came back, I'm so sad. Nonsense.